Ọmọ Yorùbá, mo kí gbogbo lé lówùú àwọn gbọ́dọ̀ yá lì àti ìfimúlẹ̀ lọ tí mo sọ nípa wọn lánàá. Orúkọ mi ò yí padà. Ṣé ẹ believe pé nǹkan ń ṣe ọmọ Yorùbá bí mo ṣe wí? Nǹkan ń ṣe ọmọ Yorùbá o.
Bẹ́ẹ̀ ni, àwa gan mọ̀.
Nǹkan ń ṣe ọmọ Yorùbá gan. Ọlọ́run nìkan ló dẹ̀ lè gbà wá lọ́wọ́ ogun yìí. Gbogbo fọ́tò tẹ rí tán yà yẹn, àwọn sójà, àwọn ọlọ́pàá tí wọ́n wà ń bẹ̀, wọ́n náà gbọ́dọ̀ yá.
Ìyẹn tẹ bá mọ̀, ẹ bá rí i pé mo ṣe fídíò kan lánàá yà, àwọn fídíò yẹn ló ń try àti sọ, àwọn fọ́tò yẹn ló ń try àti sọ àwọn fọ́tò yìí. Gbogbo fọ́tò yìí tá a show lánàá, àwọn ọlọ́pàá sọ pé, àwọn sójà sọ pé wọ́n gbọ́dọ̀ yà fún kí ni? Ọ̀n tí ẹ fẹ́ kán rí evidence rárá rárá pé wọ́n pa ọmọ Yorùbá silently, ọ̀n fẹ́ kán mọ̀. Ah, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ọ̀rọ̀. Bóyá adé máa wá máa wò kọ́ máa fi wá pawó ni.
So definitely Wọ́n ń wo ohun tó lè fi keep ọmọ Yorùbá kí ìbínú má dé, kí wàhálà má ṣẹlẹ̀. Wọ́n ń fẹ̀mí ọmọ Yorùbá, wọ́n fi ń ra kò táwọn wà nínú ọlọ́pàá àti sójà tí wọ́n wà pé kórílẹ̀-èdè yìí má dàrú.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́?
Wọ́n ń fi ẹ̀mí ọmọ Yorùbá, wọ́n fi ń ra gbogbo ìjẹkújẹ táwọn ń jẹ lórílẹ̀-èdè yìí.
Ṣé ń gbọ́?
Wọ́n ń fi ẹ̀mí ọmọ Yorùbá, wọ́n fi ẹ̀mí wa sínú ewu, wọ́n fi ń progress ní tiwọn kí wàhálà má dé bá wọn lọ́fíìsì tó ń wà, kówó táwọn ń gbà kó máa lọ.
Ó ga o.
Because ṣe é rí i pé ó jẹ́ ohun tó yani lẹ́nu, tó bani nínú jẹ́ gidi gan. Ìwọ́n làwọn èèyàn gbọ́dọ̀ ya fọ́tò yẹn rárá.
Kọ́ má tiẹ̀ rí kọ́, káwọn èèyàn má bàa rí rárá.
Làwọn ọmọ tó
Ẹ má bínú pé mò ń pause, mo ń play. Ọ̀hún tí ẹ fẹ́ káwọn èèyàn rí pé nǹkan báyìí ń ṣẹlẹ̀ rárá sí ọmọ Yorùbá rárá rárá. Wọn ò fẹ́ kán, wọn ò tiẹ̀ fẹ́ kó gó, wọn ò tiẹ̀ fẹ́ kó wà lórí íńtánẹ́ẹ̀tì rárá, kó má tiẹ̀ rí rárá. Tí wọ́n máa sọ pé wọ́n ṣe nǹkan báyìí bíbá wọn wá ní ìbọn náà ti rí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin náà lẹ́ ń ba gbogbo ẹ jẹ́. Ara nǹkan tá à ń sọ rèé o, wípé Yorùbá ń para wọn nítorí ipò, nítorí owó. Ó mà ṣe o. Wọ́n pa àwọn ènìyàn bíi tiyín, àwọn èèyàn tẹ́ mọ̀ pé èèyàn yín ni wọ́n, tẹ́jọ́ ń sọ èdè kan náà, ẹ tún ní kán má ya fọ́tò yẹn, kán má record ẹ̀. Torí tara tiyín. Ó mà ṣe o. Ẹ máa gbọ́ lọ o.
Tó lídìí wọn pé, ah, àwọn ò gbọ́dọ̀ ya fọ́tò ńgbà tó di ìjà gidi pé akíwá ìtẹ́ fi ní káwọn má ya. So wọ́n fẹ́ ṣe kíní yẹn ní òkú òru, kọ́ bò ó lókú òru.
Tí aláboyún wà bẹ́ẹ̀, tí ọmọ wẹ́wẹ́ wà bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ tí mo sọ fún yìí, torí ọ̀rọ̀ yìí, wọ́n ti yọ commander Àmọ̀tẹ́kùn, Mr. Aroko Lérúwà, tó jẹ́ commander Àmọ̀tẹ́kùn, torí òun pẹ̀lú àwọn Fúlàní, Fúlàní ń fún ní owó. Wọ́n ti yọ bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí o.
Ṣé ń gbọ́ báyìí? Ara àwọn ọ̀dàlẹ̀ ló ń dárúkọ yẹn.
Àwọn ọ̀gá wọn ti yọ. Gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n post síbẹ̀ yẹn, àwọn ọlọ́pàá yẹn, àwọn Fúlàní máa ń fún wọn lówó torí ọ̀gbẹ́ni Ìrókò yìí, wọ́n ti report ẹ̀ fún mi rí.
Ẹ̀dẹ̀ ń gbowó ẹ̀mí àwọn èèyàn ara yín.
Ọ̀rẹ́ Fúlàní, ẹni tí mo mọ̀ dáadáa, tí mo súnmọ́ tẹ́lẹ̀ ni o, tí mo súnmọ́ tẹ́lẹ̀, tẹ́ pé struggle yà jọ gbé lọ́wọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ from the beginning gbà tó ṣàkọ́fi wá síbí. But immediately tó ti gba Àmọ̀tẹ́kùn báyìí, ó ti leave gbogbo movement yìí. Àwọn Fúlàní lọ fún lówó lóṣooṣù, bí lọ́sẹ̀lọ́sẹ̀ náà dẹ̀ ń fún òun láti máa sọ fún àwọn èèyàn wa tó wà ń bẹ, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn pé òun ò mẹ́ni tó pè yín, tó bá yẹ ẹ̀yọ́ ẹ padà sádùúgbò yín. Àwọn èèyàn tó ká ohun ẹ̀ sílẹ̀. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, sójà tó lead àwọn sójà wa, ó fẹ́ lu ọ̀gá ọlọ́pàá tó wà ń bẹ̀, ọ̀gá ọlọ́pàá DPO Èrèrúwà. Sójà yẹn fẹ́ gbá etí ẹ̀, ó fẹ́ gbá létí gan. Wọn ò lè wọnú igbó. Ẹ̀yìn wá dúró síta, ẹ sọ pé ẹ lè wọnú igbó.
Táwọn ọlọ́pàá láwọn ò lè wọnú igbó, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn yín.
Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn. Sójà yẹn fẹ́ gbá etí ẹ̀.
Ṣé ń gbọ́? Nǹkan tẹ́ni ṣàlàyé pé àsọjà yẹn fẹ́ gbá etí ọlọ́pàá tó wà bẹ́ẹ̀, torí àwọn ọlọ́pàá sọ pé àwọn ò lè wọnú igbó torí pé wọ́n ti ń gba bribe. Ẹ wá ń gba bribe àwọn ènìyàn yín. Ṣe rí pé tí ẹ̀jẹ̀ bá ń ké lórí àwọn ìdílé míì, àbí tẹ bá rẹ́lòmíì tó kàn déédéé ya wèrè, abẹ́kan rẹ́lòmíì tí nǹkan ṣàkọ̀ọ̀kan déédéé ṣe ń ta tẹ̀kan rí tó ń yẹ̀yà rẹ̀ káàkiri, àbí kókàn ṣáà ń ṣe tí nǹkan ṣáà ṣe kinní fún un. Nígbà táwọn èèyàn bá máa rí a ní iṣẹ́ ayé ni o. Wọn ò ní mọ̀ yìí pé ìdá kó jẹ́ àfọwọ́fà tiẹ̀ àbí kó jẹ́ àfọwọ́fà àwọn òbí ẹ̀. Irú àwọn ẹni ní tó ń gba owó.
Wọ́n ń gba owó àwọn èèyàn wọn, àwọn èèyàn Yorùbá, ẹ̀jẹ̀ ara yín, ẹ̀ ń gba owó wọn, ẹ̀dẹ̀ ń jẹ́ kó máa pa wọ́n. Wọn tẹ̀ tún wá pa àwọn arúgbó, olóyún, àwọn ọ̀dọ́, ọmọ kékeré, ẹ̀dẹ̀ ń gbowó ẹ̀, ẹ̀ wá lẹ́ẹ̀lè wọnú igbó. Ta ló ń wọnú igbó tó ń faraya? Ṣẹ̀báwọn náà bímọ. Ó mà ṣe o.
So gbogbo àwọn ọlọ́pàá yẹn náà ti bẹ̀rẹ̀ sí ní dismiss, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lé wọn, bẹ̀rẹ̀ sí ní dismiss wọn báyìí. Tó ti yé yín? So mo tó débi pé ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ń sọ pé tó bá so yín, ẹ̀wọ̀n òun mẹ́ni tó pè yín, òun mẹ́ni tó pè yín, òun lè wọnú gbó tinú gbogbo inú gbó yẹn pátápátá dẹ̀ níyì, ilé ìgbẹ́ tó máa dẹ̀gbẹ́ tó ń dẹ̀gbẹ́ lọ dẹ̀gbẹ́ bọ̀ ni.
Ṣé ń gbọ́?
Ẹni tó jẹ́ ọdẹ táwọn tó ní company yẹn kó tó kún ọ̀ ló mọ́, kó tó di abandon kinní síbẹ̀ yẹn, ọdẹ tí wọ́n gbà síbẹ̀, ó ń bẹ ní custody àwọn ọlọ́pàá dé Ìbàdàn mo ṣe máa yín sọ̀rọ̀ yìí, torí ọ̀gá ọlọ́pàá yẹn gbà tó dé, àwọn kidnapper, àwọn bandit ṣe fẹ́ wà níbẹ̀ yẹn látọdún yìí, tó dẹ̀ ń ṣiṣẹ́ bí ń bẹ̀, tó ń pààyàn lójoojúmọ́ náà ń pààyàn ń bẹ̀ Tí wọ́n dẹ́dẹ̀ wà ń bí, wọ́n gbọ́dẹ̀ àwọn security, àwọn ọmọ wa kan náà ń bẹ nínú àwọn ọmọdé tí wọ́n gbà síbẹ̀ tó ń ṣọ́ tẹ́lẹ̀, but káwọn yẹn kó wá sí ibi ilé tí wọ́n jẹ́ abandon kíní báyìí tí ò tí ì bàdì lẹ́nu kíní bẹ̀ ńbẹ̀ làwọn yẹn wọ́n láwọn dáko ńbẹ̀.
Ẹ̀ dẹ̀ sọ níbẹ̀ yẹn.
That was a day yẹn ń sọ fún mi lánàá pé that was a day tí wọ́n pààyàn, but lọ́jọ́ tó ti wá sí Ìgbòho, lọ́gá àwọn yẹn tó ti wá sí Ìgbòho níbi òkú ìyá Yorùbá, látọjọ́ yẹn ló fi ṣẹlẹ̀ tọ́gá àwọn yẹn ní kò gbọdọ̀ wá sí Ìgbòho. Wọ́n ti gbé ọ̀gá àwọn yẹn níṣẹ́, ọ̀gá àwọn yẹn wà nìbàdàn tí ò bá mọ̀ ń pa ẹ̀. Mo wá wà imagine lánàá ńgbà tó ń fún mi ní details report yẹn pé so definitely ọ̀gá àwọn yẹn mọ̀ ń pa ẹ̀. Táwọn ọlọ́pàá bá dẹ̀ fẹ́ ṣiṣẹ́, wọ́n á mọ̀, wọ́n á mú, wọ́n á dẹ̀ get, torí gbogbo confirmation reset ẹ̀ pátápátá wọ́n máa wá. So Ìbànújẹ́, ìbànújẹ́ ó ń dùn mí gan.
Oníṣẹ́ báyìí. Ó mà ṣe o.
Òòṣà tí ò sí lè yìí, ó ń bà mí nínú jẹ́ gidi gan, torí a ti máa tẹ̀lẹ̀ síbẹ̀ yẹn.
Ó mà ṣe o. Ó mà ṣe o.
A ti máa tẹ̀lẹ̀ síbẹ̀.
Ìjọ́ wo gan làwa gan fẹ́ faraya tá a máa bínú tán, tá a máa bọ́ta tán? Ṣèbépo náà ló tún sọ pé epo tuntun scarce báyìí. Ìjọ́ wo gan làwa gan máa bọ́ta tán, tá a máa sọ pé yes, àwa gan ò gbà mọ́? Ẹ wò bọ́ ṣe ń pa èèyàn. Ètò ìmọ̀ fi máa sọ pé máa tẹnu mọ́ pé mo máa ń like orin yẹn gan ni. Yorùbá ń para wọn nítorí owó, torí pé wọ́n fẹ́ jẹun, ó fẹ́ bọ́ family ẹ, òun jẹ́ kó máa pa àwọn aláboyún. Aláboyún mà ní. Òun jẹ́ kó máa pa àwọn ọmọ wẹ́wẹ́ torí pé wọ́n fẹ́ jẹun, ó fẹ́ bọ́ family tiẹ̀. Ìjọ́ wo la tó fẹ́ ṣe dà? Yorùbá ń para wọn nítorí owó. Èèló náà bá fún ẹ, generation ò lè náwó yẹn, kò lè dọ́dọ̀ àwọn generation bí òṣòdọ́ ti ẹnìkan náà lówó ọ̀hún náà máa dé. Kí ló wá fẹ́ filẹ̀ fáwọn generation ẹ̀? Àbò fẹ́ filẹ̀ yìí pé kán sọ pé, ah, bàbá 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 yín o, àwọn Fúlàní ló ń ṣiṣẹ́ fún nígbà ayé ẹ̀. Àwọn Fúlàní ọ̀hún kẹ̀dẹ̀rẹ́ o, àwa náà mọ̀ pé wọn kì í ṣèyàn gidi ńgbà náà. So definitely ìran ẹ̀jẹ̀ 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 yẹn tó wà lára yín yẹn náà, ẹ̀yin náà ò ní ẹ̀tọ́ sí position báyìí, ẹ̀ lè ṣe nǹkan báyìí because ọ̀dàlẹ̀ ni ìdílé yín, ni ìran yín ti wá. Ṣó yẹ kó máa rí bẹ́ẹ̀? Ẹ wá ń pa àwọn ọmọ Yorùbá ní silent. Ẹ fẹ́ kán mọ̀ rárá, ẹ tí ẹ fẹ́ kán gbé síta rárá. Ọ̀gá ọlọ́pàá tó ọ̀gá sójà yẹn nìsín tó dárúkọ pé òun fẹ́ fọ́ ìtẹ́ yẹn, wọn ò dárúkọ ẹ̀, ó better. Ẹ wá máa pa èèyàn bó ṣe wù yín, ẹ máa ṣe ṣìnkìn ṣìnkìn. Gbogbo owó tó bá fún yín pátápátá, kí tiẹ̀ ní gan ṣèbí nítorí pé tẹ̀ ṣì wà ń bẹ̀ náà ni tó bá sà kí yín ṣe máa rówó òun gan gbà ni. Pátápátá ẹ̀ náwó òun fọ́dún 10, ṣùgbọ́n ọdún 10 yẹn, ẹ wo iye àwọn èèyàn tẹ́ ti pa, tẹ́ ti hand over lé láwọn, tẹ́ ti hand over wọn lé àwọn Fúlàní lọ́wọ́. Ó mà ṣe o. Ẹ̀san á ké o. Ẹ̀san á ké o, a ò lè mú jẹ àbí ẹ lè mú jẹ. Bẹ́ẹ̀ ni. Ẹ̀san máa ké ńjọ́ kan. Ìwọ ṣèkàṣèkà, ìwọ ṣebiṣebi ẹ̀dá. Toró ohun tó o fẹ́ jẹ́, Torí ohun tó fẹ́ jẹ, òun ba nǹkan tó fẹ́ jẹ́ lọ́jọ́ ọ̀la jẹ́. Torí ohun tó fẹ́ jẹ, òun ba ògo ọjọ́ ọ̀la ìran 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 díran àwọn ọmọ ẹ̀, òun bà á jẹ́. Bẹ́ẹ̀ àwọn kan máa níyẹn, ṣé wọn tí tó gba Yorùbá Nation ni? Ṣé bá a ṣe fẹ́ gbà náà rèé tẹ́yìn ń bà á jẹ́, tẹ́ ń wu ìwà ọ̀dàlẹ̀, tẹ́ ń para yín, tẹ́ ń gba owó ẹ̀mí àwọn èèyàn ẹlẹ́gbẹ́ yín? Ẹ̀yin ẹ̀gọ́ ẹwà àwọn Fúlàní ọ̀hún kan tán láwọn fẹ́ gba Nàìjíríà láti iye ọdún iná ní Madam Folio àbí Philomio. Ẹwà àtìgbà táwọn náà ti ń bọ̀ páwọn náà fẹ́ gbà. Ẹ wá dé lọ́sàn-án kò orúkọ. Ẹ wá máa ní ṣé àǹtí ìtẹ́jà ìdánitán ní látọdún mẹ́rin látọdún mélòó. You think say na so easy? Ó mà ṣe o. Ẹ máa gbọ́, ẹ sì máa gbọ́ mi, ẹ sì máa gbọ́ kúlẹ̀kúlẹ̀ àbí wúlẹ̀wúlẹ̀, wúlẹ̀kúlẹ̀, wúlẹ̀wúlẹ̀, ìkọ̀ọ̀kan ní méjèèjì. Ẹ máa gbọ́ tán.
Gbogbo àyẹn ṣe pọ̀ tó yẹn, gbogbo ẹ̀ la máa rú tẹ́ pò ṣàbá wà around. So kọ́lọ́run ṣàánú wa ni o, kó ṣà má wà tó ń bá fi fún wa lọ́dà tá a dẹ̀ rí enough. Ibi tó yẹ ká recruit ara wa lọ síbẹ̀ ni o, ká lọ sẹ̀bẹ̀ yẹn dérú o. Wọ́n promise àwọn ará Màyá, commissioner of police ó promise wọn pé kó fáwọn ní ọ̀sẹ̀ 2, gọ́fìmẹ̀ntì máa gbàbẹ̀ yẹn, wọ́n máa gbé bulldozer wá, wọ́n máa ẹ̀rù ń bà wọ́n, wọn ò lè débẹ̀ báyìí báyìí. Láti gbà tó ti ṣẹlẹ̀ ń sin kankan, wọn ò tí ì rí nǹkan kan níbẹ̀. Àwọn yẹn kò jọ bí ẹkún, kò jọ bí ààrẹ wọn ń dúpẹ́, kò jọ bí kinní lánàá náà fi ń sọ̀rọ̀ pẹ̀lú ohun tójú wọn rí. Wọ́n dàbí ìgbà tí wọ́n ń ti ogun Biafra bọ̀ ni. Bí wọ́n ṣe ga wájú ga lẹ́yìn rèé tó ti yé yín. So kíní yẹn jẹ́ ìbànújẹ́ fún mi pé kò sí agbára by this time. Tẹ́ pé gbàtàgbára wà, tẹ́ pé enough enough ẹ̀pà ń bẹ.
Sẹ́yìn náà gbọ́ báyìí, kò sí agbára. Even though gan sẹ̀ ká tẹ̀ wá sọ wípé kò sí ẹ̀pà tẹ́ni ṣe sọ yìí. Ṣèbí àwọn bàbá wa ní ohun tó ń lò láyé àtijọ́, gẹ́gẹ́ bí mo ṣe máa ń tẹnu mọ́. Wọ́n ní ohun tó ń lò láyé àtijọ́ náà. Kán fẹ́ súnmọ́ ẹ̀ gan lásán gan, kó sọ wọ́n di, kó sọ̀rọ̀ ẹ̀ dà fẹ́ẹ̀rì kán má rí ẹ. Ṣàrò bóyá kò sì wà ní, ó sì wà náà. Ṣèbí kankan làwọn bàbá wa máa fi ń pa ẹranko nínú igbó ńgbà tó máa fẹ́ mú àwọn ẹranko tó ní wild animal tó máa fẹ́ mú wọn, ṣèbó ní nǹkan tó ṣe ń ṣe, ó ní bá ṣe ń ṣe tó ṣe ń mú wọn, tó ṣe ń pa wọ́n. Ṣe rò bóyá ojú lásán ni tó sọ pé èèyàn kan pa ẹkùn, ó pa kinní kan láyé gba báyìí báyìí báyìí. Ṣùgbọ́n kí làwọn Yorùbá ti wá ń ṣe o? Ṣe làwọn ń kó àwọn Yorùbá ẹgbẹ́ wa báyìí, wọ́n á kó wọn lékú lọ́wọ́ pàm, wọ́n á kó wọn lékú lọ́wọ́ pàm. Ìjọba Tinubu nìyẹn o. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ fẹ̀kàn tẹ́lẹ̀ náà àti ń sọ ńgbà náà yìí pé Tinubu ò lè ṣe nǹkan kan. Iṣẹ́ gan ti jáde fún Tinubu pé ìjọba Tinubu yìí ló máa worst jù. Ṣé kò tí ń wọ báyìí? Tí ò sẹ́ni kankan tó tẹ̀ fẹ́ lọ ṣiṣẹ́ mọ́. Ẹlẹ́ẹ̀lẹ̀ wọ oko, wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn sínú oko. Ẹlẹ́ẹ̀lẹ̀ wọ, kí ni iṣẹ́ ọlọ́pàá? Kí ni iṣẹ́ Àmọ̀tẹ́kùn? Ọ̀gá Àmọ̀tẹ́kùn náà gbàbọ̀ tẹ́lẹ̀. Ó mà ṣe o. Ìjọ ọ̀la tó fẹ́ bọ́ nínú oko ẹrú tán kó wa sí. Ṣé nígbà táwọn míì bá máa sọ, wọ́n á ní ègún kinní kan ló ń ja Yorùbá. Ṣé ègún kan ló ń ja Yorùbá gan, àbí selfishness tí ara wa tá à ń ṣe? Because yọ́n ní téèyàn tó nǹkan tó ìjọ tí wèrè bá ti mọ̀ pé wèrè lòun, ìjọ yẹn náà ló sàn náà. Tó bá tẹ̀ sọ pé ègún ń ja Yorùbá, gbogbo wa láti mọ̀. Nígbà tá a dẹ̀ ti mọ̀ yẹn, kálukú á adjust. Bọ̀ lọ́dọ̀ tèmi, ìjẹkújẹ bámbám ni mo yó. Èmi ò mọ̀ pé bí ń pọn ọmọ nìkan kò ń gangan ni mo rò bóyá ó ń ṣe wá o. Mi ò rò bóyá ègún kankan ń jàyàn. Nǹkan tó ń jà wájú òjú wípé èmi gangan ni mo yó. Kọ́ máa rẹ́ni tó máa ṣe bàbá o, bàbá kẹ́pẹ́ ráńkà dédé. Nǹkan tá a fẹ́ nìyẹn. Kí wọ́n sọ pé àtọ́ ló wà ní position máa ẹ̀ chief kíní kan kíní kan, commissioner of kíní kan kíní kan, kíní kan kíní kan, kíní kan kíní kan.
Nǹkan tá a fẹ́ nìyẹn. Ẹ ti ẹ̀rọ ọjọ́ tán bí àwọn ẹni ẹlẹ́ni sáyé, kẹ́ ẹ wo ọjọ́ tí ìyàwó tiyín náà rọbí, kẹ́ ẹ ro ọjọ́ ìkúnlẹ̀ abiyamọ, kẹ́ ẹ yé gbàbẹ̀ tẹ́lẹ̀ mọ́, kẹ́ ẹ yé máa jẹ́ kán máa pa wá, kẹ́ ẹ yé kó wa lé àwọn Fúlàní lọ́wọ́. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní ọlọ́pàá, tẹ́ wà ní army, tẹ́ wà ní Àmọ̀tẹ́kùn, tẹ́ wà ní gbogbo ẹ̀, kí ló dé tẹ̀yìn náà tún kó wa lé wọn lọ́wọ́? Ṣèbí fídíò tí mo ṣe lánàá yẹn, dókítà yẹn sá kúrò ni. Ó ní tó bá tẹ̀ ti pàyàwó òun, kọ́ ṣàtì ẹ̀bọ́n òun gbókù ẹ̀. Ibẹ̀ lẹ́yìn wá jókòó sí, ẹ̀ tún ní kán má ṣe fídíò, kán má record. Ẹ wá ń fi òkú àwọn ọmọ Yorùbá, ẹ fi ń gba ransom, ẹ ń fi òkú àwọn ọmọ Yorùbá, ẹ fi ń gba ipò, ẹ ń fi òkú àwọn ọmọ Yorùbá, ẹ fi ń tàfàlà, ẹ fi wọ́n ṣe nǹkan tó wù yín. Ṣé ká sọ wípé ìgbà tí Buhari gan wà bẹ́ẹ̀ gan kò tún worst tó yìí? Ṣé epo gan wọ́n tó yìí? Tó bá wọ́n tó ìgbà yẹn, mi ò lè rántí bóyá wọ́n ti mú wálẹ̀. Àsìgbà táwa ṣì wà nílé, àṣì ń repo ní 1 litre ní bóyá bíi ₦100. Mo rántí dáadáa tí máa ra half ₦50 tí máa dà sí generator. Ní ìsìn, ẹ wo iye tó ń ta full litre, ẹ wo tó ń ta 1 litre, àbí kí ló máa ń pè é. A dẹ̀ jókòó síbẹ̀, a sọ nǹkan kan. Tí bá ṣe pé mi ò kàn fẹ́ máa ṣe fracas, kí n máa ṣe kinní ni. Gbogbo àwọn tó bá ti ń sọ̀rọ̀ against Yorùbá Nation báyìí, kí n máa wọ́ wọn wá lẹ́yọ kọ̀ọ̀kan báyìí ni, kí n máa fún wọn ní size wọn. Mi ò sọkọ mi ní no, and me too, I won't do that. Iṣẹ́ tá a fi rán mi kọ́ nìyẹn. Ẹ máa mátàmọ́ mátàmọ́, ẹ máa ṣe oríṣiríṣi, kí ló dé? Ẹ máa twist gbogbo ẹ̀. Tẹ́yìn bá tẹ̀ tí wọ́n wà nípò kan, ẹ jẹ́ káwọn tí ò tiẹ̀ sí ní ipò kankan, ẹ jẹ́ kán breathe náà, ẹ jẹ́ kán míì. Ọmọ ní òṣàbò lè gbèmí ṣe mí bó ṣe bá mi. Ẹ jẹ́ káwọn náà tiẹ̀ wà bọ́ náà ń ṣe dá wọn, káwọn náà máa rọ́wọ́ fi sẹ́nu. Tíjọba ò bá ráyè láti assist wọn, tó tún fẹ́ assist ara wọn, ẹ jẹ́ kó assist ara wọn. Kì í ṣe pé kẹ́ tún wá lọ máa pa wọ́n. Ẹ jẹ́ kán míì. Olóko ò ní lè roko, olódò ò ní lè lọ sódò. Èlò náà bá fún yín tẹ́ fi ń pa gbogbo ọmọ Yorùbá dànù? Ìgbà tó yẹ ìjọba yín máa sọ, ìjọba yín ní pé wọ́n ní wọ́n lè ṣe kinní kan lọ́sàn-án, wọ́n lè gbé kinní kan lọ́sàn-án, àwọn ló sọ bẹ́ẹ̀ o. Tí wọ́n bá sọ, àwọn people yìí ò ní máa sọ síta. Wọ́n á tún wá mẹ́lòmíì tán, wọ́n á tún rán sílé wọn nípa wọn. Lẹ́yìn ìgbà tó bá ti gba gbogbo owó tó yẹ kó gbà lọ́wọ́ ẹ̀, wọ́n á tún dá padà sílé. Wọ́n sọ pé wò ó, àwọn sì ń bọ̀, àwọn ò tí ì dé, wọn ò tí ì dé látọdún, wọn náà ò tí ì dé látọdún tó ti ń pa gbogbo ọmọ Yorùbá tó, wọn ò tún tí ì dé náà sì ni. Ṣèbí sọmọ aláwọn ò rí bó ṣe ń lọ ni. Ẹ̀dẹ̀ ń pa gbogbo ọmọ Yorùbá tó ń pakúpa. Ẹ̀dẹ̀ ń pa gbogbo ọmọ Yorùbá nípakúpa. Ẹ̀ ń ṣe wọ́n bó ṣe wù yín. Ṣe arẹ́ni tó kọrin yẹn ó rí kọ́? Ẹ máa gbọ́ bọ́n ṣe ń fi ọmọ Yorùbá, bọ́n ṣe fi ń ta kite lórí table. Ẹ máa gbọ́ yẹn náà. Ó mà ṣe o.
Tí wọ́n bá béèrè fún ipò kan àbí owó kan àbí nǹkan kan lọ́wọ́ Nàìjíríà, tí Nàìjíríà, ẹ mọ̀ pé ìran Fúlàní ní Nàìjíríà presently.
Tí ẹ̀ ń gbọ́? Ó lágbára o. Ẹ wá gbọ́ bọ́n ṣe ń fi yín ta kite. Ibẹ̀ lẹ́nìkan sì jókòó síbẹ̀ tó sì ń pọ̀ wọ́n Nàìjíríà. Bóyá yẹ ẹlòmíì àṣì bọ́n ṣe ń fi yín negotiate. Wọ́n ṣe ń fi yín negotiate lórí table. Tó bá ti fún mi nípò báyìí, ìmáa dí wọn lọ́wọ́ ń bí. Tó bá ti fún mi nípò báyìí, mi ò ní ṣe nǹkan báyìí. Tó bá ti fún mi nípò báyìí, ṣèbáwa la wà ń bẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ gbàgbé ẹ̀. Bí tonítìrí, tó bá ti gbé bí báyìí fún mi, má worry, máa gbádélé bọ́ta, a máa da gbogbo ẹ̀rú ni.
Ìwọ ńlẹ́ o, da gbogbo ẹ̀rú, da gbogbo ẹ̀rú. Rántí pé ẹ̀san á ń bọ̀. Rántí pé ẹ̀san á ké lórí ẹ̀, lórí àwọn ọmọ ẹ̀. Kò sí àṣegbé láyé. Ọ̀dàlẹ̀ ṣe, ọ̀dàlẹ̀ ṣe dẹ́ ṣe kí ni, ọ̀dàlẹ̀ máa ń bálẹ̀ kú ni. Ó yẹ kẹ́lòmíì ti gbọ́n, but ẹlòmíì ò ní gbọ́n. Ìjẹkújẹ tán fẹ́ jẹ yẹn ló ṣà wà lórí wọn. Ọ̀dàlẹ̀ máa ń bálẹ̀ kú ni. Ó yẹ kí ó ti hàn gbangba gbangba sí gbogbo wa pátápátá báyìí pé ẹni tó bá ti dalẹ̀ ọmọ Yorùbá, ó máa bálẹ̀ lọ ṣáá ni. Kò tí ì hàn. Àtòyè yín. Ọlọ́run ní jẹ́ pé kó tó yé yín. Ẹ wá lọ gbọ́ o. Ẹ wá lọ gbọ́. Wọ́n ṣe ń fi yín negotiate.
Àwa ló kù. Tí wọ́n bá béèrè fún ipò kan àbí owó kan àbí nǹkan kan lọ́wọ́ Nàìjíríà, tí Nàìjíríà, ẹ mọ̀ pé ìran Fúlàní ní Nàìjíríà Tá bá fẹ́ parọ́ tanra wa ló kù.
Ṣé ń gbọ́? Àbí Fúlàní ló ní Nàìjíríà.
Àwọn lẹ̀yà tó ń dúnkokò mọ́ gbogbo ẹ̀yà tó kù nínú orílẹ̀-èdè Nàìjíríà.
Kò sí rọ́ńbẹ́, àwọn ló ní.
Number one citizen of Nigeria.
Ṣé kí wàá ṣòótọ́ ni? Number one citizen Nàìjíríà òun ni Fúlàní. Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́. Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́ number two. Tí ó bá ṣe number one citizen ni àwọn Fúlàní ni. Nígbà tí ọjà jó l'Ékòó, Tinubu ò lọ, kò dé bẹ́ẹ̀ débi pé ó máa fún wọn lówó. Ọjà wa jó nílẹ̀ Haúsá mi táwọn Fúlàní wà, Tinubu gbéra, ó lọ fún wọn ní billions of naira ń bẹ̀. Ó yá, ta ni citizen náà yìí méjèèjì? Ta ni citizen? Ṣé ti rí pé number one citizen ni àwọn Fúlàní, number two citizen, ẹ wá gbọ́. Ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́ number two citizen. Ẹ má bínú pé ẹ ló kọ́ mi lẹ́rìn, ó tọ́ ni. Number two citizen. Ah, ó mà ṣe o. Ah, ó yẹ ká dáwọ́ bojú ni Ọlọ́run.
Màálù ní number two Nàìjíríà presently.
Náà ẹ jẹ́ ń dá padà.
Tá bá fẹ́ parọ́ tanra wa ló kù. Àwọn lẹ̀yà tó ń dúnkokò mọ́ gbogbo ẹ̀yà tó kù.
Ẹ jẹ́ ń dá padà dáadáa, má dá padà, má dá padà.
Tí wọ́n bá béèrè fún ipò kan àbí owó kan àbí nǹkan kan lọ́wọ́ Nàìjíríà, tí Nàìjíríà, ẹ mọ̀ pé ìran Fúlàní ní Nàìjíríà Presently, tá bá fẹ́ parọ́ tanra wa ló kù.
Àbí o. Àbí.
Àwọn lẹ̀yà tó ń dúnkokò mọ́ gbogbo ẹ̀yà tó kù nínú orílẹ̀-èdè Nàìjíríà. So àwọn ní number one citizen of Nigeria. Màálù ní number two citizen.
Ṣé ẹ ti gbọ́? Àbẹ́ ẹ tí gbọ́ number two citizen? Ẹ tí gbọ́ number two citizen? Abalajọ náà. Nígbà tí àwọn ọkọ tí àwọn màálù lọ jẹ oko, tí àwọn èèyàn bu epo sí màálù lẹ́nu, màálù ní number two citizen Nàìjíríà. Màálù ọ̀hún náà ní gbogbo yín dẹ̀ ń jẹ, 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 jẹ bí aláfiṣe. Ẹ̀dẹ̀ ń jẹ náà, kò sí nǹkan kan tó yí padà láyé yín. Ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ṣe ń jẹ́ tó náà ló ń pa yín sí. Tí bá ti ń sọ sọsọ láti láìmọye ìgbà pé ẹ yé jẹ màálù mọ́. Iṣẹ́ gan tó ti iṣẹ́ gan, iṣẹ́ gan tó ti jáde ẹ̀ hàn pásítọ̀, mo ti gbàgbé orúkọ pásítọ̀ yìí, Adé ṣe kinní kan lórúkọ wọn. Wọ́n tún tún sọ pé ẹ yé jẹ ọmọ Yorùbá, ẹ yé jẹ màálù mọ́. Citizen yín, citizenship yín number two, òun ní kí ni? Ẹ̀wọ̀n ìgbà tí mo gbọ́, wọ́n kọ́ rẹ́rìn náà. Citizenship yín, òun ní màálù, number two citizenship yín. Ibẹ̀ lẹ́yìn tí màá máa kó màálù, ẹ máa kó ẹlòmíì, máa bá mi mú bọ́kọ̀tọ̀ yẹn, bá mi mú kinní kan yẹn. Ṣé tẹ̀ bá jẹ ẹran màálù, ṣé ẹ máa kú ni? Ẹ lè kú náà, àwọn ògúnfe wà ń bẹ̀ náà. Kàtà sọ pé àwọn Muslim ò jẹ ẹran ẹlẹ́dẹ̀, ògúnfe wà ń bẹ̀ náà, àgùntàn wà ń bẹ̀ náà, ẹlẹ́dẹ̀ wà ń bẹ̀ náà, ẹja wà ń bẹ̀ náà. Ṣẹ̀rù yá màálù gan ṣara lóore lọ títí ni? Sí òun lẹ máa jókòó tì. Ẹ wọ̀ mọ̀ jẹ́ citizenship yín lẹ̀, second class citizenship yín lẹ̀ ń jẹ nílùú Nàìjíríà. No wonder tí àwọn people tí ẹran wọn, tí màálù wọn jọ wọn lójú ju ẹ̀mí ènìyàn lọ.
Àwọn tí wá gbàgbé pé àwọn èèyàn, àwọn téèyàn ń pa, àwọn táwọn ń pa, àwọn náà ló tún jẹ màálù wọn. Bọ̀ sí náà, kẹ́yìn náà yé jẹ mọ́. Tẹ́ ẹ̀ bá jẹ màálù, tí gbogbo ọmọ Yorùbá jẹ bá jẹ, táwọn bá jẹ màálù fún odidi ọdún 4, ẹ rí pé gbogbo owó màálù wọn yẹn ó máa wọlẹ̀ ni. Ṣùgbọ́n irọ́ ni. Tẹ́lómi bá máa ṣènáwó báyìí, tí ó bá ti pa màálù mẹ́jọ, wá ní ẹni tó ṣènáwó tó ṣókù yẹ, màálù 6 ló pa, kọmọ flag. Ẹ jẹ́ n sọ nǹkan fún wa. Mo fẹ́ ṣe nǹkan kan, mo fẹ́ ṣènáwó kan nígbà kan. Gbogbo ìgbà yẹn gan, mo tẹ̀ tí ìrẹ́yè tí Yorùbá Nation ròǹgbà yẹn nígbà yẹn lọ́hùn. Mo fẹ́ ṣènáwó yẹn gbà yẹn. Ṣe mọ̀ pé gbogbo wa láti mọ̀ pé àtẹ bá ti pa màálù olórúkọ gan, máa ní màálù kan ló pa, màálù méjì ló pa, màálù ńlá ló pa tó tẹ̀yìn ẹ gbagba. Ìgbà yẹn báyìí mo ti send owó sáwọn parent mi pé àkọ́ bá mi ṣe kinní yẹn, kán ṣe kán pa màálù tó tóbi tó tóbi dáadáa, òní kán pa. Ìgbà ó yá, mo ṣe sùn wá lára pé báwọn èèyàn ṣe ń jẹ màálù ní party tá a ṣe, bọ́n ṣe ń kú nìyẹn. Bó ṣe díjọ́ kejì, mo ní dáì mi, owó tí mo send sí yín, ẹ má ra màálù mọ́ o. Kì í ṣeré o, ó jọ bí eré nìkan ṣeré o, tán ni o, reality nǹkan tó ṣẹlẹ̀ sí mi mò ń sọ yìí o. Mo rí pé gbogbo wọn ṣe ń jẹ màálù yẹn báyìí, gbogbo wọn kàn kú ni, ó kàn kú ni. Mo ní dáì mi, ẹ má bá mi ra màálù mọ́ o, ẹ rárá lọ ra turkey or kẹ́ ra chicken. Oríṣiríṣi ọ̀nà ló pín sí. Tẹ́lòmí ò bá kú tó bá jẹ́, kì í ṣe immediately tó bá jẹ́ náà máa kú. Oríṣiríṣi ọ̀nà ni. Wọ́n fi gbogbo ẹlòmíì lọ, wọ́n á fi pa sáyé, wọ́n á fi sọ ẹlòmíì dìdàkudà, ẹlòmíì á máa sick oríṣiríṣi, ẹlòmíì á bọ́ sọ́wọ́ àwọn kidnapper, ẹlòmíì ó máa rá níyè lórí màálù tá a sọ pé kẹ́ má jẹ iná ni. Wọ́n á tún kidnap ẹlòmíì, àwọn máa ṣe Ọlọ́run, Ọlọ́run ẹlẹ́dàá mi o. Wọ́n á tún kidnap ẹlòmíì tán. Lẹ́yìn ìgbà tán bá tún gba ransom, ẹ̀jẹ̀ ń bọ̀ kí ní ìjà ló ń disturb mi. Lẹ́yìn ìgbà tán bá tún gba ransom lọ́wọ́ ẹ̀ tán, tó bá tún wá délé, ìyá alágbájá, àkóríyẹ, Ọlọ́run ṣe, wọ́n fi ẹlẹ̀, pẹ̀lú ọkọ mi, lọ́wẹ̀, lọ́ṣígbá, lọ́ṣàwó. Kí lẹ sè? Wò ó bá mi wá iyán tó da àti ẹran tó ki. Ẹran màálù tí wọ́n sìn, tán torí rẹ̀ pọ̀, tán torí rẹ̀ kidnap rẹ̀, òun náà ló tún jẹ́ nígbà tó tún fi ẹlẹ̀ tán, òun náà ló tún padà wá jẹ. Ta ló ń bínú pátápátá kó sọ pé láyé òun ò ní jẹran màálù mọ́? Wọ́n tún kidnap ẹ tán, ìyàwó á tún mú owó, á tún lọ fi ra ẹran màálù wá fún ẹ, á bá tún rà wá ná, ẹ tún sè é, wà á tún jẹ ẹ́. Báwo lẹ ṣe fẹ́ níyè? Ẹ lè níyè, kì í ṣe ọ̀rọ̀ èpè, kò ń ṣe ọ̀rọ̀ èpè. Mo ti sọ rí fún wa, ẹ̀jẹ̀ kan tó jẹ́ pé tó wà lábúrò máa pariwo, Yorùbá Nation kíní kan, òye kíní kan, igbá kan, Biafra kíní kan. Oníwà tóun délé tán sẹ́ran màálù fóun, ó lóun ò mọ, òun ò dún pẹ́kẹ́, òun ò dá nǹkan kan tó ń jẹ́ Yorùbá àbí Ìgbò àbí Biafra kankan sọ. Kò tiẹ̀ sọ lẹ́nu rárá. Ó ní kí lòun padà síbi tóun wà sí, tó padà sí base ẹ̀ báyìí lórí pé àìwá òun màmá sọ̀rọ̀ kìíní tẹ́lẹ̀, kí ló dé tóun wá sọ mọ́? I think something is going on. Yes, bó ṣe rí nìyẹn. Torí wọ́n tó ṣe ń fi màálù ṣènáwó, tó fi ń ṣe kínní, àánú yín máa ṣe mí o. Ẹ máa kówó rà dáadáa. Bẹ́ẹ̀ ṣe ń kówó rà náà làwọn náà máa gba owó yẹn lọ́wọ́ yín. Wọ́n dẹ̀ tún máa fi ra àwọn irinṣẹ́ tó fi máa pa yín. Ẹ má bínú pé a ò já gbọ́n tán ni, a ò já gbọ́ number two, number, ẹ máa gbọ́ number three citizen o, wọn fi tí wọ́n lọ o. Number two citizen òun ni màálù, òun ló jẹ́ ká máa sọ̀rọ̀ màálù lọ́wọ́ tá a wà yìí. Number two citizen. Number one citizen òun ni àwọn Fúlàní. Òun ló jẹ́ kí ó yẹ kójú wa gan náà ti là. Òun ló jẹ́ káwọn bàbá yín nígbà tí ọjà wọn jó ńgbà náà, Tí wọ́n lọ ọbẹ̀ tán lọ fún wọn lówó. Ṣùgbọ́n nígbà tó jẹ́ pé ẹ̀yin last kíní kan tẹ́ ẹ̀ jẹ́ citizen rárá rárá, tí ọjà yín jó, wọn ò rí ti yín rò. So that is number one citizen. Number two citizen òun ni àwọn Fúlàní. I mean, number two citizen yín jàre, òun ni màálù. No wonder gbà tí màálù jẹ poison tó ń repo sí ládùúrú epo tó ti wọ́n nìsín. Ẹ wá gbọ́ number three citizen. Ẹ máa gbọ́ o, ẹ máa bá yín dá padà kẹ́ lè bá wọn kẹ́ jẹ́ kó rí wa àmú sẹ́rí. Ìdí tó fi jẹ́ káwọn amú gbogbo rẹ̀ lè wá tó máa ṣàlàyé sí, máa ṣe gbogbo ojú pé ká tún lè máa ṣí wa níyè. Tá a bá ṣí wa níyè, bóyá yẹ wa tiẹ̀ ṣí, because mo rí pé àwọn míì yìí wọn ò tí ì ṣí náà. Ṣé bó ṣe máa máa rí lọ rèé? Ta ló mọ ẹni tó kàn? Aláboyún tó ń pa toyúntoyún, oyún 9 months. Mò ń sunkún àti mò ń wò ní wọ̀ lọ́hùn. Gbàtí mo fẹ́ ṣe fídíò lẹ́nu, mo ṣáà ní láti control. Bá gbọ́n nígbà tí mo sọ, mo ní láti control ara mi. Abiyamọ ni mí, mo mọ bí oyún ṣe ń rí lára. Oyún máa sọ ẹ́ dìdàkudà. Kì í ṣe gbogbo èèyàn ló lórí ọ̀fẹ́ pé kóyún sọ wọ́n di beautiful. Ẹlòmíì máa lóyún tó máa wà beautiful. No, ẹlòmíì lè lóyún kó má beautiful láì fine. Ẹlòmíì máa lóyún bó máa sọ dìdàkudà ni. Oyún 9 months tó yẹ kó bí, àwọn apá toyúntoyún. Àdé ń sọ pé àwọn people yóò láàánú. Ibẹ̀ làwọn olórí burúkú kan, ẹ má bínú, náà tí lọ́ ń tọwọ́ bọ̀wé. Àwọn àgbẹ̀ kan lọ́ ń tọwọ́ bọ̀wé pé láwọn Fúlàní pé kí peace wà, nígbà tí wọ́n ń pa àwọn ènìyàn yín, tí wọ́n ń pa ìyàwó yín toyúntoyún, tí wọ́n ń pa àwọn ọmọ yín toyúntoyún. Now, ẹ wá máa gbọ́ lọ.
Ẹ̀yà tó ń dúnkokò mọ́ gbogbo ẹ̀yà tó kù nínú orílẹ̀-èdè Nàìjíríà. So àwọn ní.
Mo mọ̀ dá padà sẹ́yìn, mo mọ̀ dá padà sẹ́yìn so that ẹ lè gbọ́ dáadáa. Ẹ gbọ́ number one, ẹ gbọ́ number two, ẹ wá gbọ́ number three, ẹ wá wo category wo lẹ́yìn wá wà o.
One citizen of Nigeria. Màálù ní number two citizen. Nígbà tí àwọn olówó tọ̀dọ̀ tàwọn ẹ̀yà tó kù wá jẹ́ number three citizen. Ṣé ó ti yé yín báyìí? So àwa wà bóyá number four or number five àwa wà. So nígbà tí àwọn olóṣèlú wa bá béèrè nǹkan.
Kò sí iye iṣẹ́ ti gbọ́. Ẹ ti gbọ́ nọ́mbà, ẹ ti gbọ́ nọ́mbà tẹ́yìn wà. Ẹ̀yin tẹ́ ẹ̀ lówó, tẹ́ ẹ̀ ní nǹkan kan, ẹ ti rí nọ́mbà tẹ́ ẹ wà. Number one citizen màálù, I mean, number one citizen Fúlàní, number two citizen màálù, number three àwọn olówó, number four ẹ̀yin tẹ́ ẹ̀ lówó, tẹ̀ ní nǹkan kan, òun ló wá ń forí yín fàwọ̀, lọ́wọ́ apá yín pakúpa, wọ́n apá yín nípa àyà. Number four citizen tó jẹ́ pé tẹ́ ẹ bá dìde lásán, ẹ máa beat number one citizen dànù dànù. Number four citizen wá sọra wọn di wọ́n ti ń pa wá o, kíjọba gbà wá o. Ó mà ṣe o. Ìgbà táwọn kan máa sọ, ó ní àwọn ìyàwó wa, àwọn náà ní ń gbà á o. Ìyẹn ní wọ́n ti gbà yàwó, wọ́n ti gbà yàwó ẹ̀ ní wọ́n dàgbà ara fẹ́ nìyí. Mo ti post ẹ̀ gbà náà. Ẹ máa gbọ́ ibi tẹ́yìn, ẹ ṣáà ti mọ ibi tẹ́yìn wà nísìn.
Àbí nǹkan kan lọ́wọ́ àwọn tó ń darí Nàìjíríà lákòókò, number five làwa wà. So Àwọn olóṣèlú wa bá béèrè nǹkan àbí nǹkan kan lọ́wọ́ àwọn tó ń darí Nàìjíríà lákòókò yìí, tí àwọn yẹn bá kọ̀, tí wọ́n náà wọn ò ní fún wọn, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ wípé àwa sọ wípé sẹ̀ a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ yẹn làwọn máa ń gbé yọ fún àwọn tó jẹ́ Nàìjíríà tó kù wípé tí ẹ bá ti ṣe nǹkan tá a fẹ́, àtowó, àtagbára àti ipò tá a ní, á lọ fi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn wa tó ń pariwo pé àwọn fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè.
Number five àbí number four lẹ wà.
Ẹ sì rí i pé a máa kúrò lára yín. Tí wọ́n bá ti sọ eléyìí, ṣe ni àyà àwọn tí bí ajá kà á Lùkù. A ò pé ẹ́ ó dáa tó bá ti.
Now, ṣe rí ọ̀rọ̀ tẹ́ni yìí sọ ń bì tí ní ò loud dáadáa? Tí ó bá yé yín, ẹja fi yé yín. Ẹ má bínú. Now, ó ní àwọn tó jẹ́ àwọn àgbààgbà Nílẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ jàǹkànjàǹkàn, e.g. àwọn Afẹ́nifẹ́re, tó bá ti nídìí nǹkan kan lọ́nà tí mo pé number one citizen ló lágbára, tó bá ti wá nídìí nǹkan kan, bóyá wọ́n fẹ́ ipò báyìí, ipò wo ló fẹ́? Ipò báyìí mo fẹ́, ipò báyìí mo fẹ́, iye báyìí mo fẹ́, iye báyìí mo fẹ́, iye báyìí mo fẹ́. Ń gbọ́dọ̀ pé àwọn náà ló kún control náà tẹ́lẹ̀. Iye báyìí mo fẹ́, iye báyìí mo fẹ́, mo fẹ́ iye báyìí ní kinní kan. Wọ́n máa wá kóra wọn jọ. Tó bá ti wá kóra wọn jọ, wọ́n á ní ẹja lọ bá àwọn number one citizen, ẹja máa pè wọ́n bẹ́ẹ̀. Tí àwọn number four citizen tó lẹ́nu, ẹ̀hẹ́, jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn, number four citizen Yorùbá tó lẹ́nu dáadáa, tó bá ti nídìí nǹkan, bóyá ọ̀rọ̀ mi yé yín, mo tún repeat ẹ̀, tó bá ti nídìí nǹkan, wọ́n á kóra wọn jọ, wọ́n á sọ pé àwọn fẹ́ bá, àwọn fẹ́ bá, àwọn fẹ́ bá, àwọn fẹ́ bá. Wọ́n wá lọ bá number one citizen yẹn, àwọn Fúlàní, wọ́n wá lọ bá wọn yìí pé àwọn nídìí ipò, àwọn nídìí agbára báyìí, káwọn máa pàṣẹ níbi báyìí. Ẹ̀ẹ́dẹ̀ níbi tán ti máa pàṣẹ yẹn, ó lè jẹ́ ibi tí owó ti ń jáde. Wọ́n ní àwọn nídìí ibì kan, àwọn nídìí ibì kan, àwọn nídìí iye báyìí. Tẹ́ bá dẹ̀ ti fún wa, àwọn máa lọ bá àwọn Yorùbá Nation. Nígbà táwọn bá ti lọ bá àwọn Yorùbá Nation, àwọn dẹ̀ máa lọ, a máa pín ìlú, kálukú àwọn máa lọ́ lọ ẹ̀. Tẹ́ bá ti lè fún àwọn, ẹ̀rù á wá bá àwọn fún. Tẹ́rù bá ti wá bá wọn fún, gbogbo nǹkan tí àwọn àgbààgbà Yorùbá míì tí ò lọ́pọlọ tó bá ti wá béèrè lọ́wọ́ wọn, wọ́n wá ṣe kí ni? Wọ́n wá ṣe fún wọn yìí pé kí àwọn Yorùbá yẹn kọ́ má bàa wá bá àwọn tó ń ṣe Yorùbá Nation pé kán fìdí kán join ní wọn. E.g. ẹ má bínú o pé o tún sọ̀rọ̀ àwọn ọba náà, àwọn ọba náà wà ń bẹ̀ o. E.g. àwọn Afẹ́nifẹ́, àwọn Afẹ́nifẹ́re yẹn, e.g. ara ẹ̀ làwọn àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn àgbàyà. Nǹkan báyìí la fẹ́, tẹ́ ẹ̀ bá ti fún wa, à á lọ bá Sunday Igboho. Mo ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, à wá pè àti bàbá Akíntóyè. Tá a bá ti wá pè wá, sọ pé yẹ ẹ dìde, ẹ jẹ́ ká wá ṣe rally, ẹ jẹ́ ká gbalẹ̀ wa. Àríyá àwọn number one citizen tó ń ṣe Fúlàní, tó ń ṣe fún ẹ̀rù àwa bá wọn, àyà wọn ṣe gbì. Gbogbo nǹkan táwọn Afẹ́nifẹ́, àwọn bíńbíń, gbogbo nǹkan tó ń béèrè, wọn á ṣe kí ni? Gbàm, wọn á fòtẹ̀lù fún wọn torí pé kán má bàa ṣe kí ni, kán má bàa lọ. Tí àwọn Afẹ́nifẹ́ àti àwọn ọba wa àti àwọn àgbààgbà ní ilẹ̀ Yorùbá tí wọ́n bá dìde lé ní pé sẹ́ owó tẹ̀ ń fún wa, àfẹ́ mọ́, Yorùbá Nation la fẹ́ wa, láì kò sí nǹkan tó máa dá dúró within one year. One year kí mo ti ń sọ, kò lè tó one year tá a fi máa gba Yorùbá Nation. Ṣùgbọ́n torí ipò, torí agbára tí wọ́n fẹ́, torí bọ́n ṣe fẹ́ máa náwó ṣoríṣiríṣi, wọ́n wá mú ẹ̀yìn torí àwọn number four, àwọn olówó ni. So wọ́n wá mú ẹ̀yìn number five tẹ́ ẹ̀ ní nǹkan kan yẹn, wọ́n wá fi yín gbá kite, wọ́n fi yín ta table tennis. Ó mà ṣe o. Ẹ jẹ́ ká jí. Wọ́n kàn fi yín pawọ́ bọ́n lẹ́yìn náà gbọ́ yìí, bóyá ẹ̀ tí ì gbọ́ rí, ẹ gbọ́ lénìí. Ẹ máa gbọ́ o.
Tẹ́ fẹ́ á fún yín, á lọ fi fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn èèyàn wa tó ń pariwo pé àwọn fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ sì rí i pé a máa kúrò lára yín. Tí wọ́n bá ti sọ eléyìí, ṣe ni àyà àwọn tí bí ajá kà á lùkù. A ò pé ẹ́ ó dáa, tó bá ti jẹ́ bẹ́ẹ̀, ní tẹ́ ẹ fẹ́ á fún yín. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí èrò àwọn èèyàn yín láti dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ẹ má jẹ́ ó ṣeé ṣe o. Wọ́n wá jẹ́ kó yé wọn pé àkọ́kọ́rọ́ tó ṣí wọn, kọ́kọ́rọ́ tó tì wọ́n, àwa la ní lọ́wọ́.
Ó mà ṣe o. Ọ̀rọ̀ bíbá yìí, ọ̀rọ̀ tó make sense, ọ̀rọ̀ ọlọ́pọlọ gidi ni yá. Ó ní wọ́n máa wá fún wọn ní nǹkan tó ń fẹ́. Wọ́n máa wá ní kẹ́ ẹ lọ bá àwọn èèyàn yín tán láwọn fẹ́ kúrò, pé kán má kúrò o. Nípa màá wá ní àbá Kọ́kọ́rọ́ tó tì í, kọ́kọ́rọ́ tó ṣí i, ọwọ́ àwọn ló wà. Ẹ̀yin náà ti rí i pé kọ́kọ́rọ́ tó ti Yorùbá Nation, ẹ̀yin náà, ó yẹ kẹ́yìn náà ti máa rọ́wọ́ àwọn tó wà báyìí. Kò dìgbà tá a bá fi gbogbo ẹnu sọ̀rọ̀ tá a ṣe máa là á lẹ́yọ kọ̀ọ̀kan, là á lẹ́yọ kọ̀ọ̀kan. No, gbogbo yín ti mọ ọwọ́ àwọn tó wà. Ìjì ló dífá fún kí ló ń porúkọ ẹ̀, Onítìrí tán tí ì mú láti jọ ẹ̀, pẹ̀lú gbogbo nǹkan tó le láyé tó ṣe tí ò jẹ́ kó ṣe tó ṣe, tẹ fẹ́ dìtẹ̀ gbàjọba tó ṣe. Èmi ò tí àfi tán bá máa mú lọ́la lókun, mi ò tí ì bàbá dẹ̀ mú lánàá lókun, mi ò tí ì rí pọ́n tí ì mú o. Gbogbo ọ̀nà tó ń gbà láti lè máa sọ, láti lè máa ṣe pé sẹ́yà ní Yorùbá Nation ò ní dúró. Ẹ máa gbọ́ lọ. Ó dẹ̀ máa dúró.
Tẹ́ bá ti ṣe nǹkan tá a fẹ́, wọ́n kàn máa máa jánu ni.
Tí ẹ̀ ń gbọ́?
Kò síbi kankan tí wọ́n Báwọn olóṣèlú ṣe ń fi wá gba owó, Gba ipò, gba nǹkan ribiribi lọ́wọ́ Nàìjíríà rèé o.
tó wọ́n ń lọ. Tàkáìtì.
Ó wá kù sáwà fúnra wa lọ́wọ́. Wọ́n ní téèyàn ò bá lejú mọ́ ọmọ ìyá èèyàn, ará àta ò ní rí ni sá o.
Bẹ́ẹ̀ni.
Ó kù sí wa lọ́wọ́ o. Ilé la ti kẹ̀sọ́ ròde.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ á kọ́kọ́ yọ ìtì igi ojú wa ká tó yọ ìsẹ́pẹ́ ojú ọmọ làkejì. Bójú ẹni bá ń ṣe pin, èèyàn yọ ọ́ hàn ní pé tí ń ṣe ò dáa.
Bẹ́ẹ̀ni.
Tá a bá bálé wí àti bàtà wí, yóò ṣòro. A kì í gbá ìta wọlé o. Ilé la máa ń gbá lọ síta.
Bẹ́ẹ̀ni.
Kówèé máa jẹ́ tẹ̀yìn àgbàlagbà o.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ jẹ́ n rí mi pa o. Ẹ dákun, ọ̀rọ̀ mi ní kẹ́ kó dànù, ẹ má kí mi ọlọ́rọ̀ dànù torí mi ò mọ̀rọ̀ sọ o. Mi ò gbọ́n, mi ò nóye o. Ẹ dákun, ẹ bá mi fi ọgbọ́n àti òye àgbà, ẹ bá mi fi gbọ́ ọ̀rọ̀ yìí délẹ̀. Ilé la ti gbá, ilé là á gbá lọ ta, àìgbá ta wá nulẹ̀ o.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ dákun, ẹ jẹ́ ká wá nǹkan ṣe.
Ọ̀rọ̀ kì í sí bẹ́ẹ̀. Ilé là ń gbá síta, tẹ bá gbá gbogbo lẹ́nu ilé tán, bo lẹ máa dà sí? Dustbin ta ni. Ẹ lè gbá dọ̀tí láti ta kẹ́ wá gbá wa lé, kẹ́ gbá wọnú ilé, kò possible láyéláyé. Òun ló fi jẹ́ pé lára àwọn tí ó wà ní ọ̀hún tọ́jọ́ ṣe Yorùbá Nation yìí, tá a jọ wà ń díẹ̀, tá a ṣáà ṣe, àti àwa tá a mọ ènìyàn àtàwa tá a mọ̀yàn, tá a ṣáà jọ ń ṣe gbogbo ẹ̀, tó jẹ́ pé still náà àwọn wèrè lé wọ́n sì tún lọ, wọ́n sì tún gbálẹ̀ ẹnu lé, nǹkan tó ń ṣe ẹnu lé wọ́n tún gbé lọ síta. Wọ́n wá ń fún àwọn tìta ní information. Ó mà ṣe o. Ẹ̀yin tẹ́ ẹ wà ń lé, tẹ́ ẹ̀ ń gbálé bọ́ọ̀ta, ìjọ tí ìta bá nà yín, mo ní ìjọ tí ìta bá máa nà yín, ẹ̀ ní rí lédè sí, kò ń ṣèpè. Bẹ́ẹ̀ ni. Lọ́nà wo ni ìta ti fẹ́ gbà nà yín? Ní oríṣiríṣi ọ̀nà ni o. Tí ìta bá nà yín, ẹ̀ ní rí lédè sí, torí ẹ̀ ń gbálé. Ọ̀rọ̀ gidi ni màá sọ, ọ̀rọ̀ tó jinlẹ̀ burúkú burúkú. Ẹ̀ ń gbá ilé, ẹ̀ ń gbá síta, ẹ̀ ń gbá ilé, ẹ̀ ń gbá síta. Any information tẹ́ bá ti rí nínú Yorùbá Nation, ẹ lọ máa ta fún Onítìrí. Any information tẹ́ bá ti rí nínú Yorùbá Nation, ẹ máa mú, ẹ máa lọ máa sọ síta. Débi pé káwọn tó tún àwọn Yorùbá Nation tó sọ pé wọ́n fẹ́ gbé, wọ́n fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe, Onítìrí ti gbé ti òmìnira 2022 ti gbé tiẹ̀, ó ti sáré ṣe. Ẹ̀ ń gbálé, ẹ̀ ń gbá ta. Ìjọ títa bá máa nà yín wálé, ìjọ tí ìta bá máa nà yín wálé, ẹ̀ ní rí lédè sí o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbálé lọ́ọ̀ta, mo tún tún sọ. Ìjọ tí ìta bá máa nà yín wálé, ẹ̀ ní rí lédè sí.
Bẹ́ẹ̀ ni, ẹja filẹ̀ bẹ́ẹ̀. Ó dàbọ̀. Kí òye kó jẹ́ tàwọn àgbà, kí ọ̀rọ̀ yìí, ẹni tó bá ronú jinlẹ̀, ó yẹ kó tó jẹ́ pé ó ń ba Yorùbá Nation jẹ́, tó ronú jinlẹ̀, ó yẹ kó ṣe àtúnṣe. Ó dàbọ̀.